Èrè rẹ̀ ní jẹ. Bá a bá wò ó, á rí pé ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú. Ọkọ rẹ̀ sọ fún mi, ó ní òun fẹ́ dùn ìyàwó òun nínú, òun fẹ́ ṣe dáadáa fún un. Nítorí pé ikú obìnrin ní àforítì, ó ní ìyàwó òun ìyá Nàfísà yìí, ó ní ọ̀kan pàtàkì ni. Ẹ̀kọ́ rèé tí mo fẹ́ kí gbogbo àwọn obìnrin ẹ̀jẹ̀ á kọ́. Ẹ jẹ́ kí a tún sọ fáwọn tí ò bá tún wá wípé nílé ọkọ àforítì ó ṣe pàtàkì púpọ̀. Torí pé ẹni tí ò ṣe dáadáa lónìí tí wọ́n lérò, ọkọ tó lérò pé kò ṣe dáadáa lónìí, ó lè padà bọ̀ wá ṣe dáadáa lẹ́yìn ọ̀la. Ẹ̀yin náà worú òní, àwọn Yorùbá ní ọkọ tó mi gbé, ìyàwó dùn lọ́sìnkí. Lẹ́yìn ìgbà tí a ti bí gbogbo ọmọ tí wọ́n fẹ́ bí tán, ẹ̀yìn ìgbà náà ni ọkọ ní òun ó sì màríyá síbi, òun ó so igi, òun ó tún pẹlẹ́ ní òun ó kó nílùú tó kó kó gbogbo wa lẹ́nu jọ. Mọ̀rọ̀ wá o, ìbẹ̀rẹ̀ kì í so níṣẹ́, àfẹ́tọ́ba forí tì lópin. Ẹ dákun, ẹ jẹ́ á na sùúrù. Bọ́ ọ bá wà nílé ọkọ bímọ kejì, ó bímọ kejì. Bí wọ́n bá lérò pé ọkọ fìyà jẹ ọ́, à forítì, rántí àwọn ọmọ yìí. Bọ́ ọ bá forítì ọkọ tí fìyà jẹ ọ́ lónìí, ó ṣeé ṣe kọ́dẹ̀yìn ọ̀la. Kó náà kó wá ronú pé ẹ̀ńtà àti ẹ̀fìyà jẹ títì tí ò tiẹ̀ bínú, áá ó yẹ ká sọ̀rọ̀ fún un. Mo rọ̀ wá, àwa ọkùnrin náà, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé a máa mọ oore fún obìnrin tó bá dúró tì wá. Kálukú ló lẹ́lẹ́dàá rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá sì yan ẹlẹ́dàá ọmọlàkejì rẹ̀ jẹ, ó gbà wípé ẹ̀san ń bọ̀. Torí pé Ọlọ́run ò bímọ, ṣùgbọ́n ó bí ẹ̀san. Ìmọ̀ràn rẹ̀, ìmọ̀ràn olówó iyebíye nìyẹn. Gbogbo ẹja tẹ́wọ́ àdúrà. Adínilọ́wọ́ Ọlọ́run ọba ò ní jẹ́ kó dí wa lọ́wọ́. Aṣinilọ́nà Ọlọ́run ọba ò ní jẹ́ kó ṣì wá lọ́nà. Gbogbo wa pátápátá á rí bá ti ṣe o, á sì rọ́nà gbégbà. Nínú ilé, níbi iṣẹ́, láàrin ọ̀rẹ́, ní gbogbo ibikíbi tá a bá dé, gbọgbọgbọ báyìí lọ́wọ́ yọ ọjọ́ yìí, á mọ̀ yọ ọjọ́ tá a wá lọ ní o. Wọ́n ní ewé abirikoro, wọ́n ní kì í dúró rojọ́. Wọ́n ní ewé rinrin kì í dúró gbèsè ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wàràwàrà báyìí lọ́mọdé tó gbèsè bọ̀. Asákòkò yóò máa bá kòkó ẹ̀gbẹ́ bá a ti lọ́dún péré akọni gàràgà ńlá fi dà lálẹ́. Gbogbo ibikíbi tá a bá dé, a máa rọ́nà lọ ní o. Ọ̀nà ìdímọ́ lọ́kọ́, ọ̀nà ìdímọ́ aládàá. Kàkà kọ́ máa ráyé kí wọ́n péjọ, kí wọ́n láwọn dínà mágbára, ó dá mi lójú wọn lànà fún ni. Ọ̀nà ọ̀là fún gbogbo wa lágbára Ọlọ́run ọba. Ètò ti là òsì ní dí, ẹ bá mi sàmì àṣẹ, ẹ dákun sàmì dáadáa. Ọ̀nà òní dí mọ́ wa o. Gbogbo tá a ti ní tí ń dùn wá nínú, Ọlọ́run ní nawọ́ bàjẹ́ síbẹ̀. A máa rí bá ti ṣe, a sì rọ́nà gbígbà. Bá a bá ti ń fà yóò máa fà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pátápátá. Èyí tá a fẹ́ ṣe lónìí, Ọlọ́run ọba kò ní ṣe láṣẹ mọ́. A sì rí èrè tó pọ̀ níbẹ̀. Mo kí gbogbo wa pátápátá. Ẹ dákun lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pàtẹ́wọ́ fún ọkọ àtìyàwó wípé wọ́n kú ìnáwó.